Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A gbé ọ ga, Ọlọ́run wa, tó pa wá mọ́ títí di òní,
We thank you, God, who has preserved us till today,
tí ò jẹ́ ká ti dòkú kílẹ̀ ò tó mọ́.
who has not rendered us dead till daybreak.
Ọlọ́run tó bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ tó kọjá,
He who has kept us through the previous week.
tó jẹ́ ká fi àánú rin ìrìn àjò yẹn.
We journeyed in it with mercy.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to your holy name, Lord.
Lọ́sẹ̀ yìí, kí la fẹ́ gbàdúrà lé lórí?
This week, what are we praying with?
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
We are praying on what I have titled, Lord, take away the reproach of my life.
Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò. Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò.
Lord, take away the reproach of my life.
Kí á tó tẹ̀síwájú, kí á lọ yin ọba àwọn ọba, ká kọrin sí orúkọ rẹ̀.
Before we continue, let's praise the King of Kings. Let's sing to his name.
Ta ni wọ́n tún gbé ga o?
Bí kò ṣe Bàbá lókè.
Ta
ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni o?
Ta ni wọ́n tún gbéga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Hòsánà yẹ ọ́,
Ẹ ṣé o Bàbá.
Ọpẹ́.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba. Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Ó dára sí wa o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa kó tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Amen.
À ń gbàdúrà lónìí lórí àkọlé tí mo pè ní
We are praying on what I have titled,
Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò.
Lord, take away the reproach of my life.
Ìpàdé mi nínú ìwé wòlíì Àìsáyà orí 25,
Join me in the book of Isaiah chapter 25, verse 8.
ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Wòlíì Àìsáyà orí 25.
The book of Prophet Isaiah chapter 25.
A ó ka ẹsẹ̀ kẹjọ rẹ̀.
We are going to read the verse 8, which reads thus:
Èyí tí ó kà báyìí pé òun ó gbé ikú mì láéláé.
He will swallow up death forever,
Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò
and the Lord God will wipe away tears from all faces of all faces.
ní ojú gbogbo ènìyàn. Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé.
And the reproach of his people he will take away from all the earth.
Nítorí Olúwa ti wí.
For the Lord has spoken.
Òun ó gbé ikú mì láéláé.
He will swallow up death Forever.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ bí o ti ń lọ lọ́sẹ̀ yìí.
I prophesy into your life as you go this week.
Nínú ìrìn àjò rẹ, Olúwa yóò gbé ikú mì.
In your journey, the Lord God will swallow up death.
Ní tí mò ń sọ ni pé ìrìn àjò tó máa rìn
It means your journey this week, this week,
lọ́sẹ̀ yìí, ò ní pàdé ikú.
You shall not meet with death.
Ọ̀rọ̀ Olúwa ni ó ní Olúwa Jehova yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn.
The word of the Lord said, the Lord God will wipe away tears from all faces.
Ogun tó ń gba omijé lójú rẹ yẹn,
That battle that caused you to shed tears.
lọ́sẹ̀ yìí, Olúwa yóò gbẹ́sẹ̀ lé.
This week, the Lord will step on it.
Ibi tá a wá ń lọ rèé, ó ní yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé.
And this place said it will take away the reproach of all the people from all the earth.
Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò.
It will take the reproach of his people.
Àkọlé àdúrà wa ni mo pè ní Olúwa mú ẹ̀gàn mi kúrò.
The topic of our prayer is Lord, take away my reproach.
A rán mi láti sọ fún ọ pé òpin dé bá ẹ̀gàn ayé rẹ.
I've been sent to tell you that today marks the end of your reproach.
Ogun tó dúró bí ẹ̀gàn yẹn, mo ní òpin dé bá.
Today marks the end of that reproach in your life.
Kí là ń pè ní ẹ̀gàn?
What is called reproach?
Ogun tó wà nínú ayé ènìyàn tí wọ́n wá ń fi ènìyàn ṣe yẹ̀yẹ́ lé lórí.
The battle in one's life of which one is used as a laughing stock over.
Òun ni wọ́n ń pè ní ẹ̀gàn.
That is what is called mockery.
Ogun tó wà nínú ayé rẹ tí ò fún ẹ lọ́rọ̀ sọ,
That battle in your life that does not allow you to speak, that does not allow you to speak amongst your family and in the congregation of men.
tí ò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ láàrin ẹbí àti láwùjọ, òun ló ń jẹ́ ẹ̀gàn.
That is what reproach is all about.
Ìṣòro ọlọ́jọ́ pípẹ́, òun náà ń pè ní ẹ̀gàn.
That long-standing problem is what is called reproach.
Ìṣòro tó wà nínú ayé rẹ tó ò rọ́wọ́ yọ,
That problem in your life of which you have been unable to lift up hands and you are now hiding yourself.
tó wá ń fojú pamọ́, tó bá ti fẹ́ ṣe ohun rere nínú ẹbí rẹ, ogun tí kì í jẹ́ kó lè lọ,
When they are to lay hold on good things in your family, the battle that restrain you from going, it is what we call reproach.
òun là ń pè ní ẹ̀gàn. Ẹ̀gàn ni ogun tó wà nínú ayé èèyàn nígbà tí gbogbo èèyàn rọ́wọ́ yọ tóun ò rọ́wọ́ yọ.
Reproach, it is that warfare that makes one incapable to do things.
Obìnrin tó ti wọlé ọkọ, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin,
A woman who is married, the first year, second, third year, fourth year, who does not have a child, That battle is called reproach.
tí ò bímọ, ogun yẹn náà ń pè ní ẹ̀gàn. Irú ẹ̀ ṣẹlẹ̀ sí Anna.
It's a thing like that happened to Hannah.
Anna ti wọlé ọkọ tipẹ́, ṣùgbọ́n ẹ̀gàn ayé rẹ̀ ní àìrọ́mọbí.
Hannah was married for long, but her reproach was barrenness.
Ṣùgbọ́n Ọlọ́run bẹ̀ Anna wò.
But the Lord visited Hannah, and after he visited her,
Nígbà tí Ọlọ́run bẹ̀ ẹ́ wò tán, gbogbo àwọn tó ń pẹ̀gàn rẹ̀ panu mọ́.
all those who make the reproach of her were silent.
Mo sọ tẹ́lẹ̀ bí a ti ń lọ gbàdúrà yìí, gbogbo àwọn ẹnu tó là sílẹ̀
I prophesy as we'll be going to pray. Every mouth opened that are making mockery of you, that are insulting God in your life because of that challenge you are passing through.
tí wọ́n ń gàn ọ́, tí wọ́n ń bú Ọlọ́run nínú ayé rẹ nítorí ìṣòro tó ní yẹn, irú àwọn ẹnu bẹ́ẹ̀, ọ̀run yóò pa wọ́n lẹ́nu mọ́.
Such mouths, the Lord God shall silence them.
Ìyanu tí ń pa ẹlẹ́gàn lẹ́nu mọ́
The miracle that silenced mockers because of today's prayer, the Lord will do it in your life.
nítorí àdúrà tòní, Ọlọ́run yóò ṣe nu ayé rẹ. Jẹ́ á lọ gbàdúrà.
Let us pray.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ẹ pe Ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa, ó ṣeun torí pé ó ju ìṣòro ayé mi lọ.
Lord, I thank you for you are above my problems.
Olúwa, ó ṣeun torí pé ó mú ẹ̀gàn ayé mi kúrò.
Lord, I thank you for you will take away my reproach.
Ó yá, gbàdúrà pẹ́.
Open your mouth and pray in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ Olúwa, ó ṣeun torí pé ó ju ìṣòro ayé mi lọ.
Holy Spirit of God. Oh Lord, I thank you for you are greater than my problems.
Ọlọ́run, ẹ ṣé torí pé ó mú ẹ̀gàn ayé mi kúrò.
Lord, I thank you for you are greater than my problems.
Olúwa, ẹ ṣeun.
Lord, I thank you.
Olúwa, ẹ ṣeun.
Thank you, Lord.
Torí pé ó mú ẹ̀gàn ayé mi kúrò.
For you will take away the reproach of my life.
Olúwa, mo gbé ọ ga.
Thank you, Father.
Mo ṣe ọ́ lọ́ba.
Thank you, Lord.
Ògo ni forúkọ rẹ O ṣé, Bàbá.
Glory be to your holy name. Thank you, Father.
O ṣé, Bàbá.
Thank you, Father.
O ṣé, Bàbá.
Thank you, Father.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Your prayers. In Jesus' mighty name we have prayed.
Ogun tá à ń pè ní ẹ̀gàn yìí kì í dédé wọnú ayé ènìyàn.
This battle called reproach, it does not just come into one's life.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ọmọ Ọlọ́run la dédé ṣílẹ̀kùn fún ogun
Most times we children of God open the door of our life to warfare as a result of some certain sin and as a result of ignorance.
nípa àwọn ẹ̀ṣẹ̀ wa àti nípa àwọn àìkíyèsára. Ẹ pè orúkọ Jésù ní ìgbà kan.
Call on Jesus once.
Ẹni bàbá mi o, ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ tó mú ogun ẹ̀gàn yìí wọnú ayé mi, ẹ̀ṣẹ̀ tí mo dá tó ṣílẹ̀kùn fún ogun, Olúwa dáríjì kó tilẹ̀kùn náà pa.
My Father, the door I have opened that has brought this reproach into my life. That sin I committed has opened the door of my life. Lord, forgive me and close the door.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus, my Father, every sin I have committed now open the door of my life to reproach.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá tó ṣílẹ̀kùn fún ogun yìí, Olúwa dáríjì ká tilẹ̀kùn náà pa.
Lord, forgive me and close the door.
Olúwa dáríjì ká tilẹ̀kùn náà pa.
Forgive me, close the door. Forgive me, Lord, close the sin. Lord, forgive me.
Olúwa dáríjì mi.
Have mercy on me and close the door.
Olúwa dáríjì mi.
Every door I have opened to my life that has brought about reproach, Lord, have mercy and forgive me.
Àdúrà Jésù Olúwa wa.
Close the door. In Jesus' mighty name we have prayed.
Mo fẹ́ kó porúkọ Jésù yẹn ní ìgbà mẹ́ta.
I want you to call on Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ nínú ẹbí.
the reproach of my life that has made me silence in my family.
Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ láàrin ọ̀rẹ́.
The reproach of my life that has made me silence amongst my friends.
Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ láwùjọ.
The reproach of my life that has made me silent in the society.
Olúwa mú ẹ̀gàn náà kúrò.
Lord, take away that reproach.
Orúkọ Jésù nígbà mẹ́ta sọ́ di àdúrà.
In the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, the reproach in my life that has made me silent in my family.
Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ nílé bàbá. Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ nílé ìyá mi.
The reproach in my life that has made me silent in my mother's house.
Ẹ̀gàn ayé mi tí ò fún mi lọ́rọ̀ sọ láàrin ọ̀rẹ́ àti láwùjọ.
The reproach in my life that has made me silent amongst my friends and in the society.
Olúwa mú kúrò.
Lord, take it away.
Olúwa mú kúrò.
Take it away.
Ọlọ́run mú kúrò.
Take it away, Lord.
Ọlọ́run mú kúrò.
Take it away.
Ọlọ́run mú Mú ẹ̀gàn ayé mi kúrò.
Lord, take it away. Take away the reproach of my life.
Olúwa mú kúrò.
Take it away.
Olúwa mú kúrò.
Take it away.
Olúwa mú kúrò.
Take it away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayers. In Jesus' mighty name we have prayed.
Nígbà tí Anna ò tí ì bímọ,
When Anna was still barren, she had the joy of her marriage, but her joy was not full.
ó ní ayọ̀ ìgbéyàwó lóòótọ́, ṣùgbọ́n ayọ̀ rẹ̀ kò kún. Ṣùgbọ́n nígbà tó bí Sámúẹ́lì ní ayọ̀ rẹ̀ kún.
But when she gave birth to Samuel, that was when she had full joy.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father, the reproach of my life that has made my joy so little.
Ẹ̀gàn ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún. Olúwa mú kúrò.
Lord, take it away.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Bàbá
My Father, the reproach of my life that has made my joy little.
ẹ̀gàn ayé mi tí ò
Lord, take it away. Take it away. Lord, take it away. Lord, take it away. The reproach of my life in my life. Lord, take it away. Every reproach that has made me have a short time joy. Lord, take it away. Every reproach in my life that has brought about short time joy.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
I want you to pray two more times again.
Lóòótọ́ ló ṣèyàwó.
Truly, you are married,
Ṣùgbọ́n ayọ̀ ìgbéyàwó náà ni ọmọ.
but the joy of that marriage is a child.
Ọmọ náà dá.
And where is that child?
Ẹ̀gàn ni.
It is a reproach.
Lóòótọ́ ló lọ sílé ìwé.
Truly, you are a graduate.
Wọn ò jẹ́ kó rí pálí yẹn fi ṣiṣẹ́.
You have not been able to make use of that certificate.
Ẹ̀gàn ni.
It is a reproach.
Já pé Jésù Olùgbàlà.
Let's call on Jesus the Savior.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, every reproach in my life that has made my joy little.
Ẹ̀gàn tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún. Olúwa mú kúrò.
Lord, take it away.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, the reproach in my life that has made my joy few.
Ẹ̀gàn tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún. Olúwa mú kúrò.
Lord, take it away. Take it away.
Olúwa mú Olúwa mú
Take it away. Take it away. Take it away. Take it away. Take it away.
Mú ẹ̀gàn ayé mi kúrò.
Take away the reproach of my life.
Ìwọ ẹ̀gàn tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
Allow my joy to Lord, take it away.
Òkè bá ọ lónìí. Olúwa mú kúrò.
Take it away, Lord.
Olúwa mú kúrò.
Take it away. Take it away.
Ayérayé mú kúrò.
Take it away.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Take it away. In Jesus' mighty name we have prayed.
Ọmọkùnrin kan ni mo gbàdúrà fún.
I prayed for a young man.
Ọmọkùnrin ni lóòótọ́.
He was indeed a young man, but he was not complete because his manhood has been taken.
Ṣùgbọ́n kò pé. Torí ayé ti gba nǹkan ọmọkùnrin ẹ̀. Ìgbà tí wọ́n mú wá fún àdúrà, ó gbààwẹ̀ bíríbírí ọlọ́jọ́ 3.
When he was brought to me, he fasted for 3 days.
Èmi náà rìnrìn àjò lọ sórí òkè só lọ.
And I was traveling to the mountain.
Ó ní màá lọ.
He said he was going to go with me.
Orí òkè yẹn la wà fún ọjọ́ 3.
On that mountain, we were there for 3 days.
A dẹ̀ gbàdúrà.
And we prayed.
Nígbà tá a máa fi padà dé, wọ́n ń pe orí òkè yẹn ní orí òkè Akínkẹ́mi.
After we got back home, they call it Akikemi Mountain.
Àwọn ọkùnrin nìkan ló máa ń lọ síbẹ̀.
Only men go to that mountain.
Ọjọ́ kẹta, a dá nǹkan ọmọkùnrin yẹn padà.
On the third day, his manhood was restored.
Ó ní ayọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin lóòótọ́.
He has joy as a man, but he was impotent.
Ṣùgbọ́n wọ́n ti gba nǹkan ọkùnrin rẹ̀ lọ. Ayọ̀ rẹ̀ ò kún.
His joy was not full.
Gbọ́, ìwọ náà fẹ́ gbàdúrà yẹn.
You too, you are going to pray.
Ọlọ́run tó mú ẹ̀gàn ayé ọmọkùnrin yẹn kúrò, ó lè mú tiẹ̀ náà kúrò.
That God who brought take away He will take away your reproach.
Ó lọ ní ìgbà kẹta.
You are going the third time.
Orúkọ Jésù nígbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, every reproach in my life that has made my joy few, Lord, take it away.
Ẹ̀gàn tó wà nínú ayé mi tí ò jẹ́ káyọ̀ mi ó kún, Olúwa mú kúrò. Orúkọ Jésù mẹ́ta gbàdúrà.
The name of Jesus Christ three times. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi ẹ̀gàn tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ Olúwa mú kúrò.
My Father, reproach in my life that has made my joy so few. Take it away, Lord. Take it away. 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 Take it away.
Gbọ́ àdúrà Jésù.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ọjọ́ kan ni ẹ̀gàn máa ń wọlé.
Reproach comes into a life at a particular time and it goes at a particular time as well.
Ọjọ́ kan ló sì máa ń jáde. Tó o bá ti rí àmì yìí ṣe, mo pàṣẹ ní orúkọ Olúwa.
As you say amen, I decree in the name of the Lord, the reproach of your life that has made you silent, that has made your joy so few.
Ẹ̀gàn ayé rẹ yẹn tí ò fún ọ lọ́rọ̀ sọ, tí ò jẹ́ kí ayọ̀ rẹ ó kún, lónìí Olúwa gbẹ́sẹ̀ lé.
The Lord trampled on it today.
Mo ní lónìí Olúwa gbẹ́sẹ̀ lé.
Today, the Lord trampled on it.
O tún ní rí ẹ̀gàn náà mọ́.
You shall not experience reproach again.
Jábọ̀ gbàdúrà tó tẹ̀lé.
Let's pray this next prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo péré.
The name of Jesus Christ just once.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Ẹ̀gàn tó wà láyé mi táyé fi ń pè mí lórúkọ tí mi ò jẹ́.
that reproach in my life that has made people call me the name I don't bear.
Olúwa mú ẹ̀gàn náà kúrò.
Lord, take away the reproach."
Fìtara sọ́ di àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, that reproach in my life that has made the world call me a name I don't bear.
Ẹ̀gàn tó wà nínú ayé mi tó jẹ́ kí àwọn ènìyàn máa pè mí lórúkọ tí mi ò jẹ́.
In the name of Jesus, Lord, take it away. Take it away. Lord, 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 take it away. Take it away, Lord. Lord, take it away. Lord, take it away.
Ẹ̀gàn tó wà nínú ayé mi tó jẹ́ kí àwọn ènìyàn máa pè mí ní orúkọ tí mi ò jẹ́.
Lord, take it away. Father, take it away. Take it away.
Olúwa mú
Every reproach in my life that make people call me name I don't bear.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Obìnrin onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì.
The woman with the issue of blood in the Bible, that was not her name.
Orúkọ tí wọ́n fún kọ́ nìyẹn o. Ṣùgbọ́n nígbà tí ẹ̀gàn yẹn wọlé, tó gun ìsun ẹ̀jẹ̀ yẹn wọlé, ayé pa orúkọ rẹ̀ dà.
But when the reproach came in, when the issue of blood set in, her name was changed.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè é ní obìnrin onísun ẹ̀jẹ̀.
She was being addressed with the woman with the issue of blood.
Ṣùgbọ́n lọ́jọ́ tó fi ọwọ́ kan aṣọ ìṣẹ́tí Jésù, ní ara rẹ̀ dá.
But on the day she touched the hem of the garment of Jesus, her body was made whole.
Ayé ò dẹ̀ pé lórúkọ burúkú mọ́.
And she was no longer called that name.
Liariabo sakandalibo ní sàdáyé dèrè àkàbà. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, ẹ̀gàn tó wà nínú ayé rẹ tí wọ́n fi ń pè ọ́ lórúkọ tó jẹ́ lónìí, Olúwa lé jáde.
The Lord take it away.
A ó gbàdúrà yẹn ní ìgbà kejì.
We are going to pray the second time.
Ẹ̀gàn wo ló wà nínú ayé mi tó jẹ́ káwọn èèyàn pè mí lórúkọ tí mi ò jẹ́?
What is that reproach in my life that makes people call me the name I don't bear?
Ẹ̀mí mímọ́ mú kúrò.
Holy Spirit, take it away.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, every reproach in my life that has made people call me the name I don't bear.
Ẹ̀gàn wo ló wà nínú ayé mi tó jẹ́ kí wọ́n máa pè mí lórúkọ tí mi ò jẹ́? Olúwa mú
In the name of Jesus, Lord, take it away, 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 Father, take it away, take it away,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Mo ní ọmọ kan nínú Olúwa.
I have a son in the Lord.
Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run ni.
He happens to be the wife of a servant of God.
Ó dẹ̀ ṣe ìgbéyàwó.
She got married.
Ọdún kìíní kò sọmọ.
The first year there was no child.
Ọdún kejì.
The second year.
Ọdún karùn-ún.
The fifth year.
Títí tó fi di ọdún bíi ọdún 12.
Until the 12th year.
Ọdún 12 ní ọ̀gá rẹ̀ kan wá pè níbi iṣẹ́.
The 12th year, one of the boss called her.
Ó ní akíkanjú ni ọ́.
Say you are a vibrant lady and you are a lady of integrity.
Ó dẹ̀ jẹ́ olótìtọ́ obìnrin. Million of naira rèé.
This is a million of naira.
Gba ₦1 million yìí lọ ṣe IVF.
Take ₦1 million for IVF.
Arábìnrin yẹn pè mí.
She called me.
Ó ní báyìí báyìí lọ̀gá sọ o.
Said this was what my boss said.
Mo ní lọ ṣe.
I said go and do it.
A ó fàdúrà tì ọ́ lẹ́yìn.
We are going to back you up with prayers.
Fún ògo Ọlọ́run.
To the glory of God.
Ní táwọn kan ṣe tí ò ṣiṣẹ́.
What some people did and did not work for them.
Ó dẹ̀ sí ó fi bíbejì.
She did it and delivered twins.
Nígbà tọ́lọ́run fẹ́ wá ṣe ìyanu tó kọjá òye IVF.
And when God was to do the miracle that supersedes IVF,
Nígbà tó máa di oṣù kẹjọ, kò mọ̀ pé oyún ti wà lára wọn.
on the eighth month, she never knew she was pregnant.
Natural oyún tí kì í ṣe pé bóyá IVF ló ṣe.
Natural pregnancy, which was not with IVF.
Bó ṣe bímọ kẹta nìyẹn.
Then she gave birth to the third child.
Ọlọ́run dẹ̀ mú ẹ̀gàn ayé rẹ̀ kúrò.
And the Lord took away her reproach.
Gbogbo àwọn tí wọ́n ń bú, àwọn tí wọ́n ń pè ní àgàn, àwọn tó ń sọ pé ẹ̀yìn ẹsẹ̀ ló ń ṣe é sí.
Those who insulted her, those who called her a bad woman, those who said she has been putting her back of they also rejoiced with her.
Wọ́n máa bá yọ ayọ̀. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀.
I prophesy into your life.
Ìyanu tó máa mú kí àwọn èèyàn bá ọ yayọ̀ lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, Olúwa yóò ṣe fún ọ bẹ́ẹ̀.
The miracle that will make people celebrate with you this year, this month, this week, the Lord will do it for you.
Gbàdúrà tó kàn yìí.
Pray this next prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father, long-standing problem that has become a reproach in my life.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ti di ẹ̀gàn sínú ayé mi. Iná lé jáde.
Fire send it out.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father,
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ti di ẹ̀gàn sínú ayé mi. Olúwa lé jáde, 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 Jésù Olúwa.
Pray.
Wa.
In Jesus' mighty name we have prayed.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà.
I want you to pray once again.
Ẹ pé Jésù ní ìgbà kan ṣo péré.
Call on Jesus. Just once.
Ìwọ ogun ọlọ́jọ́ pípẹ́ tó ti di ẹ̀gàn sínú ayé mi.
You long-standing problem that has become a reproach in my life.
Iná Olúwa lé jáde.
Fire of God, send it out.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ti di ẹ̀gàn sínú ayé mi.
Long-standing problem
Olúwa o. Lé jáde, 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 lé jáde.
Yeah, pray.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Gba àdúrà eléyìí.
Pray this one.
Ogunkógun tí mò ń là kọjá
Any battle I am passing through
tó mú kí àwọn ènìyàn máa kẹ́gàn orúkọ Ọlọ́run nínú ayé mi.
that has made people mock the name of God in my life.
Ẹ̀mí Mímọ́ fòpin sí.
Holy Spirit puts an end.
Ẹ ṣáà sọ pé ẹ ń lọ ṣọ́ọ̀ṣì.
You go to church.
Ẹ ṣáà ń gbàdúrà.
You pray.
Ṣèbí Christian ni.
Are you a Christian?
Kí ló wá ẹlòmíì àti ẹni wá jẹ́ mú ẹ lọ sọ́dọ̀ bàbá kan.
Some people will even ask them to take you to an herbalist.
Wọ́n á tún láwọn fẹ́ fi ọ̀nà mìíràn hàn ọ́ yàtọ̀ sí ọ̀nà ìyanu yìí.
They will try to show you other ways, which is apart from that of the miraculous way.
Torí pé wọ́n rí ẹ̀gàn ni.
Because they have seen that reproach.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí ògo, àwọn náà máa ní kó wá lọ sin Ọlọ́run àwọn.
Once they start seeing that glory, they will come to tell you to come and serve your God.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Ogunkógun tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tó mú káwọn ènìyàn máa kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi.
Any battle I am passing through currently that has made people mock the name of God in my life.
Olúwa fòpin sí i.
Lord, put an end.
Fòpin sí ogun náà.
Put an end to that battle.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tí mò ń là
Any battle I am passing through that has made people to mock your name in my life.
Olúwa fòpin sí i.
Lord, put an end. Put an end.
Olúwa fòpin sí i.
Put an end.
Olúwa fòpin sí i.
Put an end.
Olúwa fòpin sí i. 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 Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jájọ́ kọrin.
Let's sing this song together.
Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Jésù Kristi mo sátọ̀ ọ́ wá. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Ó yá. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Jésù Kristi mo sátọ̀ ọ́ wá. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mo fẹ́ kó kọrin yẹn dáadáa. Mẹ́gàn kúrò fògo rọ́pò.
Fògo rọ́pò.
Mẹ́gàn kúrò fògo rọ́pò. Ẹgbọ́n adániwáyé mo tọ̀ ọ́ wá. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Óyá óyá.
Mẹ́gàn kúrò fògo rọ́pò.
Bàbá.
Mẹ́gàn kúrò fògo rọ́pò.
Adániwáyé mo tọ̀ ọ́ wá.
Mẹ́gàn kúrò fògo
Adániwáyé mo tọ̀ ọ́ wá. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Adániwáyé mo tọ̀ ọ́ wá.
Mẹ́gàn kúrò
Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Mẹ́gàn kúrò fògo rọ́pò. Amen.
Amen.
Àdúrà eléyẹ mẹ́ta ló gbà á.
We pray this particular prayer point three times. The name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Sọ ẹ̀gàn mi dògo lọ́dún yìí.
Turn my reproach to glory.
Sọ ẹ̀gàn ayé tèmi náà dògo.
Turn my reproach to glory.
Kí gbogbo ayé lè bá mi yọ̀.
For all wise to rejoice with me.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. My Father. Turn the reproach of my life to glory. For the world to rejoice with me. Turn the reproach of my life to glory. For the world to rejoice with me. In the name of Jesus. Turn the reproach of my life to glory. Turn the reproach of my life to glory. In the name of Jesus. Turn the reproach of my life to glory. Turn the reproach of my life to glory.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
A ó lọ ní ìgbà kejì.
We are going the second time.
Bíbélì sọ nípa Jábèsì pé ọmọ ìbànújẹ́ ni.
The Bible made mention of Jabez as a child of sorrow.
Ìbànújẹ́ ni ẹ̀gàn ayé rẹ̀.
Sorrow happens to be the reproach of his life.
Ọlọ́run máa sọ ẹ̀gàn yẹn dògo.
The Lord converted it to glory.
Jẹ́fta ńkọ́ tí wọ́n pè lọ́mọ àlè?
What about Jephthah, who was called a bastard?
Ọmọ àlè máa di olórí.
A bastard became the ruler.
Ìwọ náà gbàdúrà.
You too pray.
Pé Jésù lẹ́ẹ̀kan kó ká ọ lára.
Call on Jesus seriously.
Wà ní bàbá mi o.
Say, my Father, it is time.
Àkókò tèmi náà ti tó. Ẹ sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Kí gbogbo ojú ó rí.
For all eyes to see and let them glorify you.
Kí wọ́n sì bá mi yìn ọ́ lógo. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
Father,
Jesus.
Bàbá mi o.
My Father.
Àkókò mi ti tó.
It is high time.
Sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Ẹ sọ ẹ̀gàn ayé mi Gbogbo ojú orí.
Turn my reproach to glory. For all eyes to see and let them rejoice with me.
Tí wọ́n sì bá mi yọ̀ ọ́. Olúwa sọ dògo.
Turn it to glory.
Sọ dògo.
Turn it to glory.
Sọ dògo.
For all eyes to see and rejoice with me. Turn it to glory.
Ayérayé sọ dògo.
Turn my reproach to glory. Turn it to glory. Turn it to glory. Turn the reproach of my life to glory.
Kí gbogbo ayé lè bá mi yọ̀ ọ́.
In the name of Jesus. For all the world to rejoice with me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó gbà nígbà kẹta.
We are praying the third time.
Olúwa, àkókò tèmi náà ti tó.
Lord, it is high time for me as well.
Ọjọ́ orí mi ti ń lọ.
And the age is running over.
Olúwa dìde.
God, arise.
Sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Ó yá fìtara sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Àkókò mi ti tó.
It is high time.
Olúwa sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Ọjọ́ orí mi lọ.
Turn my reproach to glory. God, arise. Turn my reproach to glory. Here's my testimony.
Sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory. Turn my reproach to glory. My Father. Turn my reproach to glory. In the name of Jesus.
Ọjọ́ orí mi Àkókò mi ti lọ.
Turn my reproach to glory.
Sọ ẹ̀gàn mi dògo.
Turn my reproach to glory.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà wa kù mẹ́ta.
Three more prayer points to go.
Mo sọ tẹ́lẹ̀ lórí àdúrà tó gbà yẹn.
I prophesy concerning that prayer you have just prayed.
Ẹ̀gàn ayé rẹ.
The reproach of your life
Tí yóò jẹ́ káwọn èèyàn ó bu ọlá fún Ọlọ́run.
that has made people not to glorify God in your life.
Láti òní lọ.
From today, From that such reproach, if you can say three amen, the Lord turn it to glory.
Irú ẹ̀gàn bẹ́ẹ̀. Tó o bá rí àmì mẹ́ta ṣe. Olúwa sọ ọ́ dògo.
Amen. Amen. In Jesus' name.
Ẹ wá gbàdúrà yìí.
Pray this one.
Ẹ pariwo.
Shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Ìyanu tó máa jẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ayé mi.
The miracle that will make people see God in my life.
Nígbà tó bá ṣẹlẹ̀ tán.
When it happens, they will say, "Ọlọ́run rèé."
And ah, this is God. This is God at work.
Ọlọ́run rèé lójú iṣẹ́.
It only be God. And this is the Lord's doing.
Ọlọ́run nìkan ló lè ṣe èyí.
And it is marvelous in our sight.
Ọlọ́run ló ṣe èyí. Ó sì dára lójú wa.
Irú ìyanu bẹ́ẹ̀ ló máa béèrè fún.
Such miracle you will ask for.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus Christ once.
Wà á ní bàbá mi o.
And you will say, "My Father."
Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn rí Ọlọ́run nínú ayé mi.
The miracle that will make people see God in my life.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa ṣe fún mi.
This week, this month, this year.
Ó yá gbàdúrà.
Lord, do it for me. In the name of Jesus.
Orúkọ
In the mighty name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn rí nínú ayé mi.
Miracle that will let people see in my life. In my life.
Olúwa ṣe o.
Lord, do it.
Olúwa ṣe o.
Lord, do it for me.
Olúwa ṣe o. Bàbá mi ṣe. Olúwa ṣe. Ẹ ti ṣe ní ẹ lè ṣe lẹ́ẹ̀kan sí. Ìyanu tí yóò mú kí àwọn ènìyàn kí wọ́n rí Ọlọ́run nínú ayé mi.
In my life.
Olúwa ṣe.
Lord, do it.
Olúwa ṣe. Olúwa ṣe.
Lord, do it.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Do it, Lord. Yeah, prayers. In Jesus' name we are praying.
Wá sọ fún Ọlọ́run, ìyanu tèmi náà fi lẹ́nu ọ̀rọ̀.
The miracle that will give me the assurance to speak.
Ìyanu tí wọ́n fi lẹ́nu ọ̀rọ̀ nílé bàbá.
The miracle that will make me speak in my father's house.
Ìyanu tí wọ́n fi lẹ́nu ọ̀rọ̀ nílé ìyá.
The miracle that will make me speak in my mother's house.
Ìyanu tí wọ́n fi lẹ́nu ọ̀rọ̀ láwùjọ.
The miracle that will make me speak in my society.
Ọlọ́run ṣe fún mi.
Lord, do it for me.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tèmi náà fi lẹ́nu bàbá mi.
The miracle that will make me speak in my father, in my mother's house. Lord, do it for me. Do it for me.
Olúwa ṣe o.
Do it for me.
Olúwa ṣe o.
Do it for me.
Olúwa ṣe o.
Do it.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer. In Jesus' name we have prayed.
Jẹ́ n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Bí mo ti ń gbàdúrà, kó máa ṣe àmín.
As I'm praying, you say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus.
A ṣá kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní Olúwa yóò mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò.
It is written in his word. Said the Lord God will take away the reproach of his people.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Ẹ̀gàn tó wà nínú ayé rẹ̀ tí wọ́n fi ń pè ọ́ lórúkọ tó jẹ́.
That reproach in your life that makes them call you the name you bear.
Irú ẹ̀gàn bẹ́ẹ̀, Olúwa fòpin sí.
Such reproach. The Lord put an end.
Mo sọ tàṣẹ tàṣẹ.
I speak authoritatively.
Ẹ̀gàn tó wà nínú ayé rẹ̀ èyí tó ń jẹ́ kó máa gbójú pamọ́.
That reproach in your life that makes you hide your face.
Ẹ̀gàn tó wà nínú ayé rẹ̀ tí ò fààyè ọ̀rọ̀ gbà ọ́.
The reproach in your life that does not allow you to speak.
Lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé.
Today, the Lord trampled on it.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ti di ẹ̀gàn yẹn,
That long-standing battle that has become a reproach.
ó máa wá, ò lè rí mọ́.
You shall look for it and you shall find it no more.
Lónìí, ẹ̀gàn ayé rẹ̀, Olúwa sọ di ògo.
Today, your reproach is converted to joy.
Bó ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ó rìnrìn àjò àánú.
So as you go this week, you shall journey on a journey of mercy.
Ó bọ́ sọ́wọ́ olóore.
You shall fall into the ways of your helper.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Èmi ni olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ìgbaninímọ̀ràn, Àti ìtọ́nisọ́nà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance, counseling, and directions, you can call on this number 080 238 126 85.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àwọn àdúrà wa mìíràn,
If you want to join us on our prayer community,
ẹ lè ṣe alábàápàdé wa lórí Facebook.
you can search us on the Facebook.
Kẹ́ ẹ ṣàwárí Yorùbá Prayer Team.
You search for Yoruba Prayer Team and you join us there to pray on daily basis.
Kẹ́yìn náà darapọ̀ mọ́ wa níbẹ̀ láti máa gbàdúrà ojoojúmọ́. Tẹ́ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa tó kù, ẹ lọ sí orí YouTube, kí ẹ type Pastor Túndé Bámigbóyè.
If you want to enjoy other series of prayer points, you go to the YouTube search engine, type Pastor Tunde Bamigboye, and it will bring out all the prayer points.
Á dẹ̀ gbé àwọn àdúrà yẹn jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń pè
So many people from the four cardinal points of the world are called, and they are giving us their testimony.
tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀rí. Lọ́sẹ̀ yìí, tó bá rí àmín mẹ́ta ṣe, ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
This week, if you can say three amen, you too will testify. Amen. Amen. Jesus' name.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ògo ní forúkọ Olúwa.
Till next week, glory be to the name of the Lord.
Hallelujah.
Hallelujah.